Ààrẹ Tinubu ti pàṣẹ ìtúsílẹ̀ fún gbogbo àwọn ọmọ táwọn ọlọ́pàá jù sí àtìmọ́lé nítorí wọ́n kópa nínú ìwọ́de ebi ń pa wá. Àwọn ọmọ ọ̀hún tí wọ́n dín díẹ̀ lọ́gbọ̀n wà lára àwọn afurasí 86 tí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà gbé lọ ilé ẹjọ́ lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹ̀sùn ìdìtẹ̀mọ́ ìjọba ni wọ́n fi kan àwọn ọmọ yìí látàrí bí wọ́n ṣe kópa nínú ìfẹ̀hónúhàn ebi ń pa wá tó wáyé káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà lóṣù kẹjọ ọdún tí a wà yìí. Nínú àtẹ̀jáde tí olùbádámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà fi síta lójú òpó X rẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé ló ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ o. Ọ̀nànúgà ṣàlàyé nínú àtẹ̀jáde náà wípé ààrẹ Tinubu ti sọ fún agbẹjọ́rò àgbà àti mínísítà ètò ìdájọ́ wípé kí ó rí i pé gbogbo àwọn ọmọ náà gba òmìnira kúrò nínú àtìmọ́lé tí wọ́n wà o. Ó ní Tinubu fẹ́ káwọn ọmọ náà gba òmìnira nígbà tí ìwádìí yóò máa lọ lọ́wọ́ lórí ohun tó gbé àwọn ọmọ náà sí àhámọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá fi ọwọ́ òfin mú wọn, tí wọ́n fi tì wọ́n mọ́ ilé, tí wọ́n sì tún gbé wọn lọ sí ilé ẹjọ́. Ọ̀nànúgà ní Tinubu ti sọ fún iléeṣẹ́ ìjọba tó ń rí sí ìrànwọ́ aráàlú wípé kí wọ́n rí i pé gbogbo àwọn ọmọdé yìí padà sí ọ̀dọ̀ ẹbí àti òbí wọn lálàáfíà. Ọ̀pọ̀ èèyàn ló ti bú ẹnu àtẹ́ lu ààrẹ wípé ìjọba rẹ̀ ju àwọn ọmọdé sí àtìmọ́lé fún oṣù 3 láti oṣù kẹjọ ọdún tí àwọn ọlọ́pàá ti mú àwọn ọmọ náà, tí ebi sì ń pa àwọn ọmọ náà, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti rù tí wọ́n sì gbẹ o. Mẹ́rin nínú àwọn ọmọ náà ló ṣubú nígbà tí wọ́n ń kó wọn lọ sí ilé ẹjọ́ lọ́jọ́ Ẹtì tí ó kọjá yìí, tí wọ́n sì gbé wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ó kéré tán 27 nínú àwọn ọmọ náà ní ọjọ́ orí wọn kò tí ì tó ọdún 18 kó tó di pé wọ́n fi ṣìkún òfin mú àwọn ọmọ wọ̀nyí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló bú ẹnu àtẹ́ lu ìṣèjọba Tinubu pé ńṣe ni ìṣèjọba rẹ̀ dàbí ti Abacha, torí náà kọ́ kó lọ ronúpìwàdà kó tó pẹ́ jù fún ọ. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.